Ẹ̀pẹ̀lẹ́ onílé.
Ẹ̀pẹ̀lẹ́ onílé.
Ẹ̀pẹ̀lẹ́ onílé.
Ẹ̀pẹ̀lẹ́ onílé.
Àkànbí làwa kí.
Àkànbí làwa kí.
Òkú ọdún òkọ́dù yìí.
Ẹ̀pẹ̀lẹ́ onílé.
Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀.
Ẹ̀pẹ̀lẹ́ onílé.
Ẹ bá ń ká lákànbí wa. Ẹ bá ń pe Quadri kó gbọ́. Ọmọ ìyẹ̀rú ọ̀kín wa. Ọmọ lálọ́mí. Ọmọ àbílọ́fà lóde o. Ẹ kì í pé bá lọ kó gbọ́. Ẹyẹ bá mi kákan bí o. Pépà lord mo ní òun ọbọ̀ nígbà gèdè. Abdulkadir ìdámi ló wọ́n wọ́n ni òun ké sí lọ́wọ́. Okú ọdún mo ló wọ́n kú àìṣeyẹ. Ayé oníjàlè kan pè wọ́n ní ọ̀yà ọ̀tá ọ níyàwó kú. Ọlálọ́mọ ìyẹ̀rú sórí pé mo wà lọ́dọ̀ rẹ̀. Ìyẹ̀rọ kí ọlọ́fọ̀ lani ń bínú rẹ̀ yé. Ọmọ àgán pápákọ̀ eriwo, ọmọ apàjùbà kẹgbẹ́fà, èmi ló làwọn bàbá rẹ̀ ni. Ọmọ péré bùúre ikọ̀ gbọ́dọ̀ jù kan. Alákàbí yòókù tí wọ́n pé mi ní ebe mi láàrí kẹ́kẹ́ lì ọmọ afẹ́ ilẹ̀ pèdè. Ìgbàlódé ìjàntọ́mọ bàbá Adékìlẹ́gùn. Àfọ̀tàmọ́dé ni mí kógun mọ́sẹ̀ wọ̀lú àwa níjẹ̀bú ni mí ọmọ eré nìwà.